Àfààní gbọ́ ìdá abátìrì ya uka.
إذا هبت رياحك
فاغتنمها.
Síbí wọn náà halẹ̀ máwọn èèyàn kí ládùúgbò tó lóògùn, ó ń pèrè ẹlẹ́gbẹ̀jì, ó so gbogbo kòròfo sáná mára táwọn èèyàn orí kòròfo sáná.
فاغتنمها. إذا هبت رياحك فاغتنمها.
Ibo wọ́n wà ń gbà Sunday Igboho ń lọ, tí ń lọ bí tọ́ lọ, tí ń lọ wá solúsàn sí ṣòro kidnapping nílẹ̀ Yorùbá.
لا إله إلا الله.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ halẹ̀ ogun máwọn èèyàn ládùúgbò, ojú tì yín bó lẹ́wà. Ìdá abátìrìyà ukafa gìtẹ̀ nímú.
هبت رياحك فاغتنمها.
Wọ́n ń kidnap ọmọ Yorùbá látijọ́ yìí. Ẹ̀yin tẹ́ gbégbá òṣèlú dání, ẹ̀ take action tó yẹ kẹ́ ẹ take.
إذا هبت رياحك فاغتنمها.
Ìdá abátìrìyà ukafa gìtẹ̀ ní. Ìwọ lówó lọ́wọ́ tó lè fi change ayé. Bill Gates, ìdajì owó tó ní ó fi ń add value sáyé àwọn èèyàn ni. Owó tí wọ́n ní òfin bá ayé àwọn èèyàn jẹ́ ni.
سبحان الله.
Ṣé kò sólówó ńlẹ̀ Yorùbá ni? Kí n lè náwó sí lórí irú ọ̀rọ̀ kidnapping yìí tí ò ní work? Ẹni tí ò wá níṣẹ́ kan lápá, Sunday Igboho throw challenge kan. Ó ní mọ́tò Bentley, àwọn mọ́tò 15, 20 million, 15 million. Ó lẹ́ni yìí ń bẹ ní ó ló ní nínú ọgbà iṣẹ́ kí ló ṣe tó fi rí.
سبحان الله.
Ọkọ̀ olóyún tó kú, ọ̀nà ẹ̀bẹ̀ yẹn náà ló ti kú. Dókítà kan tó kú, ọ̀nà ẹ̀bẹ̀ yẹn náà ni. Why tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kidnapping tó bá ìjọ́nà ẹ̀bẹ̀ yẹn, everybody ó kàyà òkè.
سبحان الله.
Akéwùgbà gold, ọmọ akéwùgbà ẹrú, mo ti lé experience kan kidnap.
أدام الله حياته.
Mo mọ̀ béèyàn ṣe feel, mo mọ̀ bí sẹ́rẹ̀sì tẹ́ńsán èèyàn. Tá a bá wá rẹ́ nìkan tó ló ń fẹ́ wá solution, àfi ká nífẹ̀ẹ́ tọ̀hún dọ́dọ́dọ́ba. Kí ni tí mo sọ débẹ̀? Àìmọye èèyàn tí wọ́n jó lórí rẹ̀ ẹ̀dá láyé, ibẹ̀ yẹn ni wọ́n ti pa wọn. Ta ni ń pa wọn? Ẹ̀yà kan péré náà ni gbogbo wọn dẹ̀ ń point sí pé àwọn ẹ̀yà báyìí ni. Àwọn ará lágbára kan tí ó dìde tí ó sọ pé ó yá, olówó ń bẹ nílẹ̀ Yorùbá, ntàjẹ ni òjá gbọ̀n. Ọlọ́lá ń bẹ nílẹ̀ Yorùbá, àwa solution. À ń retí kíjọba àpapọ̀ gbé solution dé. Yorùbá ní síwájú solution ní gbogbo ọjọ́ bá dé Nàìjíríà. Àwọn tí wọ́n lò pò òṣèlú kọjá, káláwó lọ́wọ́ lò pò òṣèlú ẹ̀ láti find the solution sáwọn nǹkan kan ni orúkọ rẹ̀ lè ti parẹ́.
الله.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ first television in Africa, wọ́n dàkọ̀ Awólọ́wọ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ Cocoa House, wọ́n dàkọ̀ Awólọ́wọ̀. Tí wọ́n bá ń sọ̀rọ̀ airport lẹ́kọ̀ọ́, wọ́n dàkọ̀ Awólọ́wọ̀. Àwọn tó ṣe yìí ni ò jẹ́ kórúkọ ẹ̀ parẹ́. Ó find the solution sí gbèsè ayé àwọn èèyàn ni. Níjọ́ wọ́n ti dipò òṣèlú mú, solution wo ló find sí gbèsè ayé àwọn èèyàn? Àfi kọ́ ọmọ ha 2,000 naira, kó o sọ pé òun ṣe empowerment, kó o máa fún wọn ní 10,000 naira. Ìyà tí ó jọ ń gbé gym lọ báyìí ni, ń practice lọ ni, ń bọ̀ wá descend upon you.
Ń gbé wéètì lọ́wọ́. Allah.
Owó ló bá ní fi tú àwọn èèyàn lẹ̀ ní, agbára ló bá ní fi find the solution ni, ìmọ̀ ló bá ní má fi dá wàhálà sílẹ̀, fi find the solution ni. Ìdá a bátìrì ya ukafa gìtẹ̀ nímú, iná rẹ̀ ń jó lẹ́nìí, ó tètè fi iná yẹn jó nǹkan.
فاغتنمها. رياحك فاغتنمها. فعقبى كل خافقة سكون.
Fàákùbà gbogbo ìgbẹ̀yìn, gbogbo ntí bá ń jó lọ́wọ́ tí ń jó fòfòfòfò yọ padà kúnjọ́ kan náà ni. Gbogbo ntí ń bẹ lọ́wọ́ rẹ̀ fúngbà díẹ̀ ni. Mo ti sọnù wáàsí kan tó kọjá lọ. Tẹ́dà bá ti kú pẹ́rẹ́, 10 minutes péré la need tí brain wọ́n fi melt bí omi, yóò melt bí ìgbà tí wọ́n sọ rọ́bà sínú náà ni.
سبحان الله.
Ọpọlọ tó lè fi find the solution sí sọ̀rọ̀ àwọn èèyàn ń bẹ lọ́wọ́ ẹ̀ ń sìn, ó dẹ̀ ló ọwọ́ àròpọ̀ lọ́hún gọ̀ ni. Bó o bá ikú parẹ́, gbogbo ẹ̀ waste mẹ́ ẹ lára nìyẹn, kò wúlò mọ́. Dípò tó fi find the solution, body ẹ̀ ló ń wá kiri, body ẹ̀ ló ń tún ṣe lójoojúmọ́, body ẹ̀ ló ń wọ́nà kí ò ní jẹrà. Níjà bá ti kú, body ti bàjẹ́. Má kíà nípa body tó fi ṣayé, aṣọ tí ò wúlò mọ́ ni body ń jọ ẹ̀dá bá ti kú. Ntí wọn rí wọn fi ṣe, wọn bá jóná, wọn bá ìdíyàn bá jẹ́ òkú ọmọ nǹkan kan nípa ẹ̀mọ́ òun ti lọ.
لا.
Àfi tó bá jẹ́ pé dìyẹ tó pa tán, tó ń sun níná, tó ń dín, tó bá mọ̀ nira pọ́ndé lókù. Orúkọ ni ó padà ṣẹ́kù, orúkọ rẹ̀ ló bá wà. Gbogbo ń tà ní láyé ọ̀tàn, orúkọ nìkan ni ò ní tán, kò ní tán láyé. Bàbá tó déwájú Ọlọ́run á tún lo orúkọ rí mbẹ̀. Nítorí náà, ìdá bátìrì ya ukafa gìtẹ̀
فاغتنمها فعقبى كل خافقة سكون.
fàákùbà kúlò xàfikọ́tì sùkún wàlá tẹ́gífàl Nílé ìsáàní fi.
عن الإحسان فيها
Má gbàgbé láti fi oore tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ṣe rere fáwọn èèyàn.
فما تدري سكون متى يكون.
Fàmà tẹ̀dírí sùkúnù mọ́tà yẹ. Nínú kó kú sínú ọlá, nínú kọ́lá ó fi ọ́lẹ̀ tàbí kí wọ́n fọ́ lálẹ́ ọ̀kan ṣẹlẹ̀ ńjọ́ kan.
لا إله إلا الله. وإن
Wàyíǹda rátìníyà kúkàfà tẹ̀lébùhà. Oníràkúnmí, onímàálù, àsìkò tí ràkúnmí wá lóyún nínú, àsìkò tí màálù ẹ̀ tó lóyún nínú, lọ́yàn aya rẹ̀ wá ń sẹ̀ sílẹ̀. Ìgbà tó bá bímọ ló yẹ kọ́yàn rẹ̀ ó sẹ̀ sílẹ̀.
الله.
Àfààní ìgbà tó lóyún nínú tọ́yàn rẹ̀ ń sẹ̀ sílẹ̀ yẹn, fàtàlíbùhà, tètè máa fún ọyàn yẹn. Fàmà tẹ̀dírí fọ́sílù liman yakunu.
فما تدري الفصيل لما يكون.
Ọ̀mẹ́ni tí ó padà ní ọmọ ràkúnmí yẹn lọ́la, ó lè má jẹ́wọ́ lónìí, ó lè má bímọ ńgbà tó bá, ó lè má bímọ lójú ẹ̀mí ẹ̀.
الله أكبر.
Oore tí bá ń bẹ lọ́wọ́ rẹ̀ tètè fi ṣe rere kó tó tán. Ìdá sọfẹ́r ìdá sọfara tí yàdá káfàlà.
فلا تقصر
Nígbà tó oore bá pọ̀ lọ́wọ́ rẹ̀ tó kún kẹ́kẹ́kẹ́kẹ́, má kọ̀ pé ò ní ṣàánú àwọn èèyàn.
فإن دهر عادته يخون.
Fàyínà dára àdàtú yẹkùnù. Ìgbà ayé yìí máa yí nǹkan po ni, yìí máa jàmbá ni.
لا إله
Tilkal ayyamu nudawilu abayna nas.
إلا الله.
Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, ṣeríkí ngóòmà, zamani ngóòmà, ntọ́ o bá fi ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ṣe ni ó padà dìtàn lọ́jọ́ ọ̀la. Tó bá jẹ́ pórílẹ̀-èdè tá a wà yìí, tó bá jẹ́ ìlú kan tí mo gbọ́ tàn rẹ̀ rí tí mi ò ṣúọ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé achievement tẹ̀dá bá ṣe láyé ni wọ́n ó kọ síbi sàárè rẹ̀ ńgbà tó bá kú. Ọmọ 95 years kú, wọ́n dẹ̀ kọ síbi sàárè rẹ̀ pé zero age. Ètò mi pé kò l'achievement kan tí ì jáde láyé.
سبحان الله.
Ọmọ 30 years dẹ̀ kú, wọ́n dẹ̀ kọ síbi sàárè rẹ̀ yìí pé 1,000 years. Ó túmọ̀ sí pé achievement ẹ̀ kọjá 1,000 years. Kí lẹ̀ ń bá ká? Ìran Yorùbá, ẹ̀já ronú dáadáa. Gbogbo tó bá ti lè find the solution sígbèsí ayé àwọn èèyàn ń làwọn èèyàn máa ń gbà pọ́kùnrin ni. Sunday Igboho, Chief Sunday Igboho, okú akínṣe, ó gbìyànjú, ó yọ Yorùbá kúrò níbi orúkọ bú kan tí wọ́n ti fún Yorùbá. Àwọn ọ̀ràn yòókù gbàgbọ́ yìí pé ọ̀lẹ ní Yorùbá, òjò ni wá, Yorùbá coward. Ṣé coward ni Yorùbá ń sìn? Ó sì fọgbọ́n ṣe é, kò yíwọ́ bí táwọn yòókù ṣe yíwọ́. Ṣé coward ni Yorùbá ń sìn? Àwọn ọ̀ràn kan tí wọ́n bá sọ̀rọ̀ Yorùbá, wọ́n á ní Yorùbá mẹ́ kólókóló. Wọ́n gbàgbọ́ pé jàǹbá pọ̀ lọ́wọ́ Yorùbá. Ṣé jàǹbá dẹ̀ pọ̀ lọ́wọ́ Yorùbá nísìn? Ṣé kò ti prove ẹ̀ beyond every reasonable doubt pé Yorùbá kì í so ní jàǹbá? Yorùbá lọ straight ni. Àwọn ìran kan gbàgbọ́, wọ́n gbàgbọ́ pé n ti ń jẹ́ Yorùbá, ìran kan ni tó jẹ́ pé tí wọ́n bá ti rí owó, wọ́n á da gbogbo ẹ̀rú ni. Ṣé ń tó ṣẹlẹ̀ ń sìn? Ṣé kò tí ì proof ẹ̀? Ẹ dákun, gbogbo adarí, gbogbo leader tẹ́ ẹ bá ní tí ò bá add kún life yín, ẹ delete wọn dànù kó nu life yín. Kí ní ṣe nu life ẹ? Ọlẹ́ni ẹjọ́ ń ṣe business, kò add value sáyé ẹ, kò ní rere tí ó kó wá, delete ẹ̀ nu ayé ẹ. Eléyìí yàtọ̀ sí ìta aṣọ tẹ́lẹ̀ ta ni ò block ẹ̀. Delete ẹ̀ kó in your life. Ọlọ́rẹ̀ gbogbo ojoojúmọ́ fìtínà ní kó wá, kò sóríire kan tó kó bá ọ rí, delete ẹ̀ kó nu ayé rẹ. Oníyàwó orí burúkú ní kó bọ́ ńjọ́ tó ti dọ́dọ̀ rẹ, fìtínà ní kó bá ẹ, ìjà ní jojúmọ́, delete ẹ̀ kó nu ayé ẹ tó bá fẹ́ kẹ́mi rẹ ogun. Anabi ní inni a'udhu bika Allahumma inni a'udhu bika min imratin tuzayyibuni qabla al-masib.
الله عليه وسلم.
Ọlọ́run tí bá ń bẹ má jẹ́ ó dọ́dọ̀ mi, ìyàwó tí ó sọ mi darúgbó kí n tó dàbẹ̀wú lórí, tí ó sọ mi darúgbó ọ̀sán gan, ìyàwó tí ń kó pírọ́blẹ̀mù fún ọ, delete ẹ̀ kó nu ayé ẹ̀. Ọkọ tó fẹ́ gbẹ̀mí ẹ̀, delete ẹ̀ kó nu inú ayé ẹ̀. Àfà tí ò há di value káyé ẹ̀, ọbẹ̀ lọ́n fún Ọlọ́run lóhun ọgbà, kò tún ní ìmọ̀ràn wáàsí tí ó ṣe fún ọ tó rẹ̀ kọ̀kọ́ lára ẹ̀, ó tún wá ń sá kó bẹ́rẹ́ ànàkùnmù lánàkùnmù wèrè wo ni, delete ẹ̀ kó nu life ẹ̀. Pásítọ̀ tó lóò tẹ̀lé, ó lóun lórí òkè bíi ogún òrí result ẹyọ kan, kò tún wá ní ọ̀rọ̀ Ọlọ́run tí ó sọ fún ọ tó rẹ̀ kọ́ ń bẹ̀ pé mo ti ẹ̀rẹ́ lè dì mú kí wàá ló kàn, delete ẹ̀ kó nu ayé ẹ̀ tó bá fẹ́ succeed. Ará ilé, ará àdúgbò wọn á di falùkáyé ẹ̀, wọ́n ń kó báyé ẹ̀ ni, wọ́n ń jẹ́ kí life ẹ̀ wà retrogressing, ọ̀ ń padà sẹ́yìn bí ìgbà wọn ń tẹ reverse CD ni. Kí ló tún kù? Delete ẹ̀ kó nu ayé ẹ̀. Àwọn tó lè delete láyé rẹ lòbí rẹ àtọmọ tó bí. Lẹ́yìn àwọn yẹn kò sí tó tún kù mọ́. Bí ọba ti hard value káyé ẹ, Kò móríire báyé rẹ, delete ẹ̀. Nàìjíríà láti lólórí, àwọn state kan láti lólórí tí wọ́n add value sínú state yín, wọ́n add value sórílẹ̀-èdè yín, ẹ̀ tún dìbò yẹn wọ́n padà. Ó yẹ ká yí ọpọlọ wa wò. Wọ́n bá ti fún yín ní ₦500, ẹ ti tún tó ẹni ẹ bá a di wọn kúkú dàrú ni. Ẹ ti ẹ dínà kẹwò nǹkan tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ wọn dàrú. Ẹ̀yin arẹ́bípa yìí, arẹ́bípa pọ̀ nínú ìran tí ń jẹ́ Nàìjíríà. Nítorí 500 wọ́n á ta ọjọ́ iwájú wọn dànù. Wọ́n á di value káyé yín, wọ́n bà future àwọn ọmọ yín jẹ́. Gbogbo junction tẹ́ bá dé ń sìn lẹ́ẹ̀bá àwọn ọ̀dọ́ tí wọ́n ń fagbó kiri. Kí ni future orílẹ̀-èdè Nàìjíríà? We are sitting on a keg of gunpowder. Orílẹ̀-èdè Nàìjíríà, ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí ó dangerous. Ọlọ́run nìkan ni kó bá ní tó orílẹ̀-èdè yìí. Bọ́lọ́n bá lóhùn ó tó, kì í ṣe pẹ́yìn náà ó jókòó. Má foko mi dáná, èèyàn dìde ni, ó dìde lọ́ọ̀lọ́ gbèjà rẹ̀ ni. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá wá gbèjà rẹ̀ kó wá jókòó sójú kan kó máa pé ẹ jẹ́ á máa ṣàdúrà, ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà, ẹ̀ sáà máa bá a ṣàdúrà kọ́lọ́run ó bá wa tó. Nígbà ogun dé ń jọ sí, ṣé Saudi jókòó ojú kan tí wọ́n lọ pòyì Káàbà ni? Wọ́n kọ́ ọmọ ogun dìde, ló ń kálukú dìde. Nígbà Israel fẹ́ protect ìlú wọn, kódà bó jẹ́ pé wọ́n rẹ́ Palestine jẹ ni, wọ́n dìde ni. Wọ́n gbàgbé ní tí ń jó gírí Jẹ́ríkò, gírí Jẹ́ríkò ń bo òun kálukú gbé bàn ní dìde pé ogun dé. Nítorí náà, anybody tí ó bá ti hard life fún àfàlùsáyé ẹ, delete ẹ kúrò, má jẹ́ kó ba yé ẹ jẹ́. Ọ̀ ń tẹ̀lé èèyàn, ó ń kórì burúkú ran orí burúkú, delete ẹ. Èèyàn ń tẹ̀lé ẹ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn, kò kórìíre wá, ìbàjẹ́ rẹ ní í ṣe, ń bà ẹ́ lórúkọ jẹ́ kiri, delete ẹ kó nu ayé ẹ, kó bá wẹ̀rẹ̀ ẹ lọ. Bí ò bá sínú ayé ẹ, you will still live. Ọ̀pọ̀ èèyàn tó ń kó mọ́ra yìí, bí ìgbà tí alátẹ̀ bá kó páálí mọ́ra, alátẹ̀mí tí òjọ́jà rẹ̀ ọ́ ta bọ̀rọ̀bọ̀rọ̀, òfìfo páálí ló fi tẹ́lẹ̀ ní ìlọ́hùn ní ìlọ́hùn. Ẹni ó fẹ́ rọjà rò pé nǹkan gidi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Òun dé ṣọ́ọ̀bù ẹ̀ lóní ẹfun mi ń kàtọ̀ 10 lọ́sẹ̀sẹ̀ wọn pé ẹjọ́ ẹ̀ ní sùúrù o, á lọ bá yín gbà ni. Òun ní páálí eléyìí nǹkan, ó ní àkànfi dírẹ́sì ilé ni. Nígbà tí ó bá ti bí ó ti lọ gbàdé, òun ti lọ bòmí. Gbogbo ẹni tí bá fi empty carton tí fi dírẹ́sì ọjà, ikú bá wọn kàn yín ní. Kí ló dé tó wẹ́ni tí ó hà di value sílé ayé ẹ̀? Nítorí náà, gbogbo jàmọ́, Chief Sunday Igboho akí ọ̀pọ̀ òkú akínṣe aládùn tán ní ṣúgà adùn bódọ́ fún.
Bódọ́ fún.
Chief Sunday, Ọlọ́run jọ̀rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀, má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀, má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀, má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ o, má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀, má fẹ́ kún yọrí
ìdùnnú rẹ̀.
Ànábì àwọn ọmọ Israel, ó sọ fún wọn pé Ọlọ́run ti yan olórí kan fún yín. Wọ́n lọ́nà wo lọ́lọ́run fi yàn lé a lórí? Inna Allaha ba'atha lakum Taluta malikan. Tọ́lútà lọ́lọ́run ní kó jó lórí yín. Wọ́n níbo ni ó ṣe jó lórí wa? Kò lówó lọ́kọ̀ mọ̀ yàn náà, ìyẹn ò lè jó lórí wa. Ọlọ́run wá sọ fún wọn nínú Alukuran pé àlọ́ ni ó jó lórí yín. Sáájà Allahu fil ilmi wa jismi bastatan. Ọlọ́run fún ní ọpọlọ tó lè fi darí. Àwa fún ní body kún orí yàn kí wọ́n sọ pé yes, ọkùnrin lóde yìí. Body tó lè gbéra sọ́tún gbéra sósì ńlá fún òun ló lè sọ lórí yín.
Allahu yu'ti mulkahu yasha.
Wallahu yu'ti mulkahu man yasha. Ẹni ó bá wù èmi Ọlọ́run ni mo lè gbọ́lá fún.
Wallahu
Bó tiẹ̀ jẹ́ pé wallahu wasi'un alim, èmi Ọlọ́run mọ nǹkan tẹ̀yìn ọmọ, ìmọ̀ mi kọjá tiyín. Ọlọ́run kì í lo pàṣíà. Èmi Ọlọ́run mọ̀ pé òun ló fi tibẹ̀ ni mo fi fi síbẹ̀. Ìran Yorùbá, ó dijọ́ tá a bá tó decide pé ẹni tí ò bá tí wọ́ ti àyè kan, ẹ delete ẹ̀, ẹ delete ẹ̀ kúrò. Gbogbo ọba alẹ́ Yorùbá láìyẹ nìkan lẹ̀, àfi ká ẹ họ́nà Sunday Igboho. Bàbá mi kú, bàbá yèyé Aláàfin Sunday Igboho, ọmọ yín ni, kò dẹ̀ sí ti ń ṣe tẹ́ ẹ̀ dúró tì, àfi ká ẹ họ́nà rẹ̀. Ó ti ṣiṣẹ́ rẹ̀, ó ti deserve ẹ̀, ó ti merit ẹ̀. Ogun láàmú wọ́ọ̀nù ẹ̀ létí ọba necessary lẹ́mọ̀ fún nímọ̀ràn. Bàbá mi ò ní Ilé Ifẹ̀, ẹ gbìyànjú, ẹ dìde. Gbogbo ọba alẹ́ Yorùbá láàyè nìkan sílẹ̀. Yorùbá ní nínú òwe Yorùbá, wọ́n ní bẹ́ni bá bù fún ni, àábù fún padà ni. Mi ò pòwe fáwọn, ẹ má bínú. Wọ́n wá ní adífá fún ikán, ó jẹ àgbàdo tán, Ó wá fi èrùpẹ̀ dípò lé pòpòrò. Ikán ò ní jẹ àgbàdo kọ́ wá kó ń bẹ̀, á kó èrùpẹ̀ díbi tó ti jẹ àgbàdo pé ìwọ fún mi lágbàdo, ìwọ náà gbèrùpẹ̀. Nítorí náà, a bẹ̀ Ọlọ́run fún gbogbo ọmọ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Allahumma amin.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wa.
Àmín.
Alẹ́ ní bá ń tẹ̀lé ní tí yóò wúlò nílé ayé.
Nílé ayé.
Bí ìgbà tọ́lọ́run fẹ́ fàyè dààmú ẹni.
Dààmú ẹni.
Rọ̀bílíà lámìnà àdániwá má jẹ́ni tí ó gbọ́n ó jàre mi.
Àmín.
Má jẹ́ni tí ó gbọ́n ó jàre Má jẹ́ni tí
mi. ó gbọ́n ó jàre mi o.
Má jẹ́ni tí ó gbọ́n ó jàre mi. Má jẹ́ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi ṣí lecture yìí kó rìn jìnnà, ẹ pín káàkiri. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ààrẹ ọba mi ọmọ da orí bò.
Allahumma.